We burst your bubbles. Areago TV, entertaining at its peak.
Oko ìjẹ́ ti bàbá àtọmọ kọ́mọ làálàá ẹ síra ńlẹ̀. Ẹ fi kíkì yín sọ́wọ́. Kí ló ṣẹlẹ̀ sí ọ ná? Ìròyìn wá ń kàn mí láàfin ní àyìn. Wọ́n lọ ń jẹjà lórí àwọn aráàlú. Ṣébí ìlú ènìyàn bí ọ sí kálọ̀ tí ẹ̀rí ilẹ̀ Haúsá wa dé. Sáwọn aráàlú rẹ̀ ò wúlò mọ́ ni. Wọ́n ń tọ́ bá ti jẹjà ọmọ níwọ àbúrò balẹ̀ àbúrò balẹ̀. Mójóyè ló kọ́ ara mi ni o.
Àti ìwọjà àdúgbò la sì ń tírèsì lọ́wọ́, àtìtì àdúgbò lọ́wọ́ ni. Nígbà tí n bá wọjà, ẹ mọ̀ pé ti jẹ́ yìí.
Ọ̀nà yín tiẹ̀ sì jì, ẹ sì wà ládùúgbò, ẹ tún máa kọ́kọ́ wọnà ọjà, ẹ sì máa bẹ̀rẹ̀ sí jẹjà.
Tó ti rí sẹ́rí àwọn Haúsá wọn bọ̀ wọ́n ní owó ní ẹ̀fọ́ pa wọ́n ní Sọ́kọ́tọ́ bù dáàrì.
Sokoto.
Bù dáàrì.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
White mòróró dá fún wa rí.
Ẹ wo èmi ọ̀gbọ́n gbogbo ń tẹ́ tí a sọ mi náà ni wọ́n láwùsà lè máa fi dá àwọn lórí rú.
Kábíyèsí, ẹ sọ fún baálẹ̀ kó yọ subsidy láàrin ìlú.
Káfà yọ bẹ́ẹ̀ ni.
Sẹ́ẹ̀rí ibi tí wọ́n bọ̀ nù, sẹ́ẹ̀rí ìjọ kejì tí wọ́n ti búra fún yín ló ti yẹ ká yọ sọ́sídì.
Subsidy ẹ jẹ́ ayọ̀ kí n yọ.
Wà lẹ́nu ọgbàgbọ́ ayé ni. Sẹ́ẹ̀rí kòkò tí wọ́n bá ní tẹ́lẹ̀ kọ́ àwọn èèyàn gbé kòkò.
Wọ́n gbé àtọ̀pọ̀ dáadáa.
Wọ́n jẹ́ gbé obì tó ti yín á wà pé gbogbo wọn pé ẹ wá o.
Ayọ̀ subsidy hàn.
Igi kòkò mélòó ni igi tí yín? Wọ́n lè pé 10, ẹlòmíà máa gba 50. Iye èso tó bá yọ lára igi ẹyọ kan á yọ sọ́sídì ara rẹ̀ ni.
Ẹni tó bá dúró, kó dúró re. Ẹni tó bá sùn, má sàsùn para. Mo lẹ́ni tó bá dúró, kó dúró re. Ẹni tó bá sùn, má sàsùn para. Torí tójú tí alápárò fi ríran. Tójú tí alápárò fi ríran. Ìfúnra, ìfúnra, ìfúnra lògùn àgbà. Ìfúnra, ìfúnra lògùn àgbà. Eku òkè lẹ́kùn mọ́ o, ẹyẹ òkè lẹ́yẹ mọ́.
Kò lè tó yẹn. Ṣé bí mo ti sọ fún yín, mo ti ní kẹ́ ẹ má yọra yín lẹ́nu, ẹ má worry. Ṣe rí, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ẹ̀yin fúnra yín ti mọ̀ wípé èmi ni mo máa win election yẹn, nítorí pé ó yẹ kẹ́yìn náà ti rí wípé gbogbo àwọn party member pátápátá, tí ò bá ń ṣe gbogbo wọn, at least 60% of them, ẹ̀yìn mi náà wà. Yẹ sọ fún mi, kí ló tún kù? Ẹ kí ló tún kù? Ẹ má worry, ṣẹ́rí tí n bá ti win primary election yẹn, ṣó ti yẹ yín sìn, gbogbo nǹkan tó kù àbùṣe ti bùṣe. Yes. Ẹhẹ́n, òun nìyẹn. Ẹ jẹ́ kí ṣe rí, ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi yé yín. Tí mo bá ti wá win tán, ẹ̀yin náà mọ̀ wípé gbogbo àwọn ará ìlú pátápátá ni wọ́n ti ṣe tán. Wọ́n ti ṣe tán láti dìbò fún mi tí n bá ti win primary. Yes. Oh, yeah, yes. Ẹ ṣe báwọn náà rán ní ká wá ṣètò ìlú. Ẹ ṣe jèrè. Ẹ ṣe gan. Yes, kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́. It's alright. Èmi náà get back sí yín. Ṣe gbọ́, ẹ má bẹ̀rù, ẹ má ṣèyọnu. Tiwa nílùú, ìlú náà tiwa ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n get back sí yín. Ta ni ẹ? Ẹ jọ̀ọ́, ta lẹ ń béèrè? And ta lẹ ń béèrè? And aside from that, báwo lẹ ṣe wọlé láti ìta? Ẹ̀yin mò ń bá sọ̀rọ̀.
No, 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 please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bó ṣe ń gbọ̀n bí ẹsẹ̀
Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ sir.
Lójú sẹ́yìn.
Ẹ jọ̀ọ́ sir.
Yeah, move like this now.
Ẹ jọ̀ọ́, ordinary man dey jìnnà sí, ẹ jọ̀ọ́ sir. Ẹ jọ̀ọ́.
Ó ti yẹ àpò bíbá ẹ̀ gan.
Ẹ jọ̀ọ́.
Tó bá ṣe stupid thing kankan bí báyìí.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ sir.
A wà ní everywhere. Gbogbo bí la surround.
Mo mọ̀ sir.
Tó bá ṣe mistake láti call anybody.
No.
Mo fọ́ orí ẹ̀ dànù. Gbogbo dread ẹ̀ máa di blood dread.
Yeah. Yes sir. Ẹ jọ̀ọ́ sir. Ẹ jọ̀ọ́ sir.
Ó ti tó báyìí.
Ẹ jọ̀ọ́ sir. Ẹ jọ̀ọ́ sir.
News ni la máa fi ẹjọ́ àwọn olóṣèlú tí wọ́n dábàá Barrister Wàsíù Adédèjì ni wọ́n pè é nítorí pé ó túbọ̀ mọ́ lórí ẹran Barrister Wálé Agbábíàká. Barrister Wálé Agbábíàká ti gbẹ́jọ́ lọ kóòtù báyìí o, nítorí pé gbogbo àwọn tí wọ́n gba owó lọ́wọ́ wọn pátápátá wọn ò rí àbọ̀ àlàyé fún wọn.
Congratulations, ma.
Okay.
You are 6 weeks pregnant.
Doctor, I'm pregnant.
Yes.
You just said I'm pregnant.
Finally, I told you your time will come, and here it is.
Yes.
Your 3 years patience has been rewarded.
Oh my God.
Congratulations.
I am pregnant.
Yes.
Thank you, doctor.
You're welcome, ma.
Can I get going?
Of course. And ẹ jọ̀ọ́, ẹ má pẹ́ kẹ́ tó wá ṣe registration àwọn antenatal, ṣé you understand? Ìyẹn wà necessary.
Must. Thank you.
All right, ma. Yeah.
Thank you, doctor. Kí ló tó pick báyìí? Pick up, take your call. You need to hear this. Mayo, why are you not taking your call? Anyways.
Ilẹ̀ yìí náà tóbi díẹ̀ o. Ó tóbi o, ó tóbi, ó tóbi, ó tóbi, ó tóbi, ó tóbi. But kí ló wá dé tó wá ralẹ̀ sí inú igbó kìjikìji báyìí? Ibi yìí jìnnà sí títì gan.
Ọ̀rẹ́, ò fọ́ ni.
A máa lọ tó 2 hours ká tó débí yìí.
Ẹ nà, ṣó o rí i pé bóyá rí investment mo fo ìdówó mọ́lẹ̀ ni.
Òun náà mò ń wò pé irú bí ó máa cheap gan. Ó máa cheap gan.
Kò ń ṣe bí mo fẹ́ gbé náà.
Okay.
Mi gbé bí.
That's a good one though, since you're not living there and you don't intend building your house there.
Mo kàn ní kí wọ́n fi hàn ní as pé òkè pé ọ̀rẹ́ mi, aláṣìírí mi.
Unnecessary, unnecessary.
Rí.
What are friends for? As in friends for life, eh?
Bẹ́ẹ̀ni.
Yeah. Ah, nísòro, ṣé wọn pé mi ò mú fóònù mi dání? Ah, no, let me get my phone, abeg. Let me get my phone. Ṣé jáde máa lọ àbí oṣù kù ni?
No, sáré, mo sì fẹ́ fìbí kan ẹ̀ wájú.
Oh, okay, I dey come, I dey come. Ah, Ọmọ mi ò mú fóònù dání ní ṣá.
Sáré. Tètè, ọ̀rẹ́.
Ah, ọmọ. Sure, see.
I never get any missed call like that.
Ah! 12 missed calls tán. Ìyá yìí ti ń wá mi o. Let me try to call her back.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Màá kúnlẹ̀, màá kúnlẹ̀, màá kúnlẹ̀.
Kúnlẹ̀.
Màá kúnlẹ̀. Yé, yé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọ̀túnba, Ọ̀túnba o.
Gbogbo ẹni sọ̀rọ̀ pẹ̀lú burúkú sọ̀rọ̀ ẹtùmá ẹtùmá. So orúkọ mi dùn lẹ́nu ẹ bẹ́ẹ̀, ẹgbẹ́ ń bígbó lókè. Ṣé ìwọ ò mọ̀ pé ẹni tó bá jù ní lọ, ó lè jù nínú?
Mọ̀mọ́, mọ̀mọ́.
Ọmọ rẹ, ìgbà wo ló join politics náà? No, ìgbà wo? Tó fi jẹ́ wọlé everybody like. Ìwọ ní gbogbo ìlú fẹ́ràn, àbí? Àwọn party members ò tún wá help matters. Àwọn ẹ̀ náà orí wọn ti kú. Ìwọ ló tún tẹ̀lé gàgàgàgàgà. All right, there's no problem. Alátúnṣe mi ló máa máa túnṣe ara ẹ̀. Nǹkan tí mo rò tẹ́lẹ̀, mo ń rò bóyá kí n gbé ẹ pamọ́.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Títí tá a máa fi ṣe primary election. Kò wá nílé lọ́bẹ̀. Torí pé mò ń ròyìn pé ìpadàbọ̀ ẹ̀ tó bá máa padà dé later, ó lè fẹ́ affect life mi.
Ọ̀túnba, mi ìdí padà bọ̀ kọ́kọ́ ẹ.
Oh, ìwọ má worry, ìwọ má worry. Sly. Baba. Fún mi ní irin tútù ọwọ́ ẹ̀, jẹ́ kí n fi ọwọ́ ara mi túnlé ayé mi ṣe.
Ọ̀túnba, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ọ̀túnba, ẹ má yìnbọn, ẹ jọ̀ọ́. Ṣìbẹ́ má gbà bọ̀.
Hey, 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 hey. Ah, ó tún lè sọ̀rọ̀. Ó ní opportunity o. Opportunity tó o ní ni pé mo fún ẹ ní ìṣẹ́jú 5 kó fi gbàdúrà.
Ọ̀túnba, nítorí Ọlọ́run, ayé yìí dà.
Kí la wáyé fún? Kí la mi wá kiri? Ayé tí kò rebì kan.
Hey guys, ẹ lọ ju òkú ẹnu síbi kan, ibi tí o ti ní sí traces, ẹ ju òkú ẹ síbẹ̀. Níbo? Ẹ fi lẹ́yìn lẹ́yìn. Kò gbọ́dọ̀ lọ. Níbo, níbo, níbo? Tí wọ́n bá lọ, etí kú. Tó bá escape, kẹ́yìn náà yà kẹ́ parẹ́ pẹ̀lú wọn ni. Omi ò máa gbọ́dọ̀ tẹ̀lé wọ̀gbìn lẹ́nu kẹ́.
Kí ló ṣẹlẹ̀? Ó fẹ́ kó bá wa ní. Kí ló ṣẹlẹ̀? Mi ò rò bẹ́ẹ̀. Ọmọ, wọ́n ti bọ̀, wọ́n ti bọ̀, wọ́n ti bọ̀.
Hello? Ah, kò gbé, kò gbé, ire, ire, gbé, gbé, gbé. Okay, I know what to do. Ire, Ire, voice note. If you listen to this voice note, please, I sent the video to you now. I sent the video to you now. In case I don't make it to the house, please take it to the police station, the nearest police station. I'll talk to you later, eh?
Ẹ jọ̀ọ́, mi ò mọ kọ́kọ́ pẹ̀lú orí kọ́kọ́.
Ìwọ ló ń gbé asáré àbí? Ìwọ ò ń gbé wa sáré. Ṣé mo bóyá spy ni? Ó mọ bóyá ṣe lè interrogate ẹ̀ náà.
Interrogate eléyìí kan ra àrìn fẹsẹ̀ sí ni. Já lọ́jọ́.
Ṣé o gbọ́? O gbọ́ nǹkan tí mo gbọ́. Kí ni? Kí ni?
Internet provider ló send message.
Jalo, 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 jalo.
Ah, Máyọ̀wá tètè pè mí. Jẹ́ ń pè padà.
Bàbá.
Alpha.
Ah, bàbá, wàhálà ti wà o.
Irú wàhálà wo?
Ẹ wo ìkànnì àwọn guys tá a lè lọ yẹn. Ẹ wo, ó ti record gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí o. Bá a ṣe débẹ̀ yẹn àti ẹ̀mọ̀ pé ó ń record wa, network provider òun ló túnú àṣírí ẹ̀. Bí mo ṣe ń wo gbogbo fídíò yẹn báyìí, mo rí pé ó ti send ẹ̀ síyàn. Ẹni yẹn ò dẹ̀ tí ì rí. Mo ṣe ní pé kí n delete ẹ̀ báyìí, bí WhatsApp app ẹ̀ bó ṣe block nìyẹn.
Jesus Christ. Kí ló wá fẹ́ ṣe?
Ẹ wo bàbá, nǹkan tẹ́mi ò bá sọ.
Dúdúdúdúdúdú dúró dúró, kí ló dé tó fi jẹ́ kí WhatsApp app ẹ̀ kó lock mọ́ ẹ lọ́wọ́?
Mi mọ̀ pé ó fi code sí. Ẹ wo, nǹkan tẹ́mi ò bá suggest ni pé, ẹ wo, èèyàn tó send kiri sí, bóyá ká trace ẹ lọ́lé, ká lọ jẹ́ mọ́lé.
O ṣe ń sọ̀rọ̀ bí ẹni torí ẹ ti kú yìí. Báwo la ṣe fẹ́ trace ẹni yẹn? Ṣé lórí pé wọ́n send message sí yàn pẹ̀tà àdẹ̀rí nọ́mbà ẹ̀ ń bí la fẹ́ trace ẹ̀? Ṣáwa jẹ́ network provider ni?
Mo dẹ̀ ní idea kan.
Ẹ kí ni?
Mo mọ hacker kan tó lè unlock fóònù.
O sure?
Tó bá dẹ̀ ti unlock ẹ̀, á tún bá wa locate ẹni tó send ẹ̀ sí.
Good job.
Orí ẹ̀ máa pé kẹ́, ó dẹ́ lójú.
Bẹ́ẹ̀ni sá.
Let's get to action. Let's go.
Slide.
Let's go.
Good idea.
Let's go.
Ta ló ń pè?
Ó dàbí ẹni tó send video yẹn sí ló ń pè. Let me pick it. Hello?
Hello dear. But kí ló dé tó gbé call ẹ látàárọ̀?
Oh, má bínú jàre.
Kí ló ṣe voice ẹ bẹ́yẹn?
Mo ní cold ni. Kàtá yẹn bá mi fà seriously. Bá mi fà gan.
Yeah, sorry, but kò ṣe é náà kó tó kúrò nílé.
Ó yà mí náà lẹ́nu, ó yà mí lẹ́nu. Ó yà mí lẹ́nu gan. Okay, no problem.
Well, I have a good news for you, tó bá dé.
Eh. Jọ̀ọ́, mo fẹ́ béèrè, ṣé o rí fídíò tí mo send ẹ lórí WhatsApp?
Mo mà ní data látàárọ̀. Mo ṣe fẹ́ subscribe ni. Ṣé ó wà important ni?
Not at all, not at all. Kò sí problem. Tí mo bá dé, a máa sọ fún ẹ, a máa sọ fún ẹ.
Okay then, love you.
Love you too.
Okay.
Ṣòdẹ̀ fi pé ojú yẹn jẹ́ ṣá.
Ó máa work.
Really?
Yeah. Drive.
Okay.
But Máyọ̀wá mi ò kí ń sọ love you too. He'll rather say not as much as I do. And for that voice, kò jọ tọkọ mi. Kí ló ń ṣẹlẹ̀?
Hello, Sly. Mo ti get location yẹn. Mo máa send ẹ̀ sí ẹ nísìn.
Èyí àwọn báǹkì wọ́n debit mi, yet wọ́n credit mi. God. Ah, at last. Oh. Ah. What? But irú fídíò wo ni Máyọ̀wá send yìí? Okay.
Voice note. If you listen to this voice note, please, I sent the video to you now. I sent the video to you now. In case I don't make it to the house, please take it to the police station.
Ọkọ mi, what happened? What do I call?
Ó dàbí bẹ́ẹ̀ láti dé yìí.
That's good.
Ìkànnù àwọn ilé méjì ló máa jẹ́ o.
Ẹ jẹ́ ká bọ́ọ̀lù ẹ̀ ń gbà náà ká find out. Àbí báwo?
Okay. Young boy.
Oh, àbúrò.
Afana. Ẹ báwo ni? Ẹ jọ Iremide la béèrè.
Oh, àǹtí Re.
Yeah.
Ẹ ọ̀dọ̀ wọn náà lẹ wà yìí. In fact, mọ́tò wọn wà ní compound. Òun ni Lexus yẹn tó túmọ̀ sí pé wọ́n wà nílé.
Oh, so tí n bá gbọ́ yìí, omi pé àwọn náà ní Lexus tó wà mẹ́.
Ìyá mọ́tò wọn gangan tó kàn rà fún wọn nìyẹn.
Oh, very good. Jọ má bínú, níbo wá ní apartment wọn gangan?
Ẹ bá ti lọ straight down, apá ọ̀tún, apá ọ̀tún.
Kí ló ṣẹlẹ̀ wà táwọn nìyẹn?
Àwọn làwọn ń béèrè àǹtí Re, wọ́n á
Ẹ káàsán, àǹtí.
Ẹ káàsán. Ṣé o mọ̀ wọn rí ni?
Àǹtí Re tó ń gbé ní apartment níbí báyìí nílé wa.
Ẹ ṣó gbọ́ wọnúlé lọ fún mi jàre.
Ìwọ ló ń fẹ́ lọ ràn kán ni o.
Bó ṣe rí.
Àǹtí, kò le tó yẹn, Iremide la béèrè. Ẹ káàsán.
Káàsán, àǹtí.
Ìrèmídé. Ẹ ṣé ẹ ní nọ́mbà wọn ni àbí ẹ ní àdírẹ́sì wọn?
Ẹ a mọ apartment ẹ̀ bọ́, a kàn fẹ́ mọ apartment ibi tó ń gbé gangan bí báyìí.
Ẹ try nọ́mbà wọn náà, ṣe bẹ́ẹ̀ ní nọ́mbà wọn.
Mo ń try number but kò wà available.
Ẹ kò wà available. Ah, ẹ keep on trying na, ó lè jẹ́ network ni ò wá okay.
But àǹtí, akàn àǹtí.
So gbogbo issue ni pé wọ́n kidnap kan náà àwọn party mi. Mo mean Barrister ni mo mọ̀. Ṣé mo nǹkan tó ń bà mí lẹ́rù sí? Ẹ̀yin ni the next person tó tún popular nínú ẹgbẹ́ yẹn táwọn lè vote fún, wọ́n á dìbò fún taratara. Àmọ́ ohun tó ń ṣe mí ni kọ́ máa lọ kidnap ẹ̀yin náà o. Abẹ́ mọ̀ wípé wọ́n ní igi gogoro báyìí má gbọ́n mi lójú. Àtòkèrè lórí jújù ṣe máa máa pariwo. Tí ó bá pariwo wọn ní tètè rí pójú ẹ̀ omi ń jáde ń bẹ́ẹ̀ ṣàánú mi. Mo wá fẹ́ má bàa kan wá mọ̀ bí ó máa wọlé sí yín létí. Wípé bóyá kẹ́ ẹ tiẹ̀ fi politics sílẹ̀ for now, kẹ́ ẹ kúrò bí Ọlọ́run kúkú ti ṣèyanu nínú ayé wa. Àbí kí la tún fẹ́ tà tí ì ní? Má máa sọ mí dolórí burúkú. Àyìndé, Ọ̀túnba, ọkọ mi, olówó orí mi.
My dear, kí ló wí?
Mo ti dára. Ṣé pé gbogbo nǹkan tí mo sọ láti nǹkan ẹ̀gbọ́n kankan mẹ́? Ẹ gbọ́, ṣé o ti rí tí mò ń sọ báyìí? Má sọ mí dolórí burúkú, ìwọ ọmọkùnrin o ṣe mo ṣe lù sí.
Relax.
Ọ̀sán gan ṣàánú mi.
I said relax. Bọ́n ṣe kidnap Barrister Nínálowó yẹn ni mò ń rò and owned. Sorry. Oh, yeah. Hello? Báwo ni? Ah, Alpha is okay. Kò sí wàhálà. Let's talk. It's okay. Hello? Alpha. Ẹ ti locate ẹ. That's brilliant. Kí wàá ní next line of action báyìí? Ah, good. Ẹ dẹ̀ fi pé ó máa work out perfectly. Oh, good. Ṣe rí, ọkàn mi ṣe ń balẹ̀ pẹ̀lú information tẹ́ fún mi ni. No problem. Don't worry, I will speak with you later. Yeah, thank you. Wow. My dear, my dear, you see. Oh.
Ta lẹ lọ bá sọ̀rọ̀? Àyìndé, ta ni o lọ bá sọ̀rọ̀? Ta lẹ lọ bá sọ̀rọ̀ ńbẹ̀ yẹn? Mo láwọn lọ bá sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Mi àti ẹ ń sọ̀rọ̀ tó important tó lè ba nǹkan jẹ́. Ó dẹ̀ fi mí sílẹ̀ lọ́rùn sí kọ́ làwọn ẹlẹ́sẹ̀ pìtìpìtì yẹn. Kí náà ń ṣe fún ẹ gan? Àgbàyà òṣì òpònú.
My dear, calm down. Wọ́n wá fún mi ní information nípa kidnap Barrister Nínálowó ni, and I'm worried. Ó yẹ kó o ti rí nínú action mi ó so far wípé I'm not too comfortable.
Ẹ mo rí i pé ẹ comfortable náà ni mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe tó lè wá fi sílẹ̀ tó àti pé kí nìkan tó special nu kí wọ́n kidnap ẹ Barrister Nínálowó tó lè sọ létí mi tó ṣe lọ ń sọ ní kọ̀rọ̀. Ṣé bó lèmi náà ń jà fún kọ́ má kidnap ọkọ tèmi?
My dear, I want to go out now. Tí n bá dé máa fún ẹ lẹ́sẹ̀.
Bolo tún là. Àyìndé, bolo tó lọ. Bolo ń lọ.
Mummy, bó ṣe jẹ́ nìyẹn o. But ẹ̀rù ń bà mí. Ah, ọkọ mi ò tí délé. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, he has not come back. I'm scared. Okay, mommy, please pray for us. I want my husband. Ah, okay, ma. Ah, Mayowa, where are you? Where are you?
Hello. A gbọ́ information pé ẹ pààyàn, ẹ dẹ̀ gbé sínú boot. Please open your boot now. Sir. Open your boot!
Oh, okay, sir.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀.
Ọ̀dọ̀ mọ́mì Junior ni mo ń lọ.
Oh, okay. Ẹ ìsàlẹ̀ bẹ́ẹ̀ yẹn ni.
Okay, ẹ ṣé.
Òkùnkùn yìí ṣú, oṣù biribiri, ó kẹ́ni tí ó tàn mọ́lẹ̀, tàn mọ́lẹ̀ sí. Báwo lẹ́ni mẹ́ta ló ti dúró ní méjì méjì, àgbọ̀nsẹ̀ òyìnṣẹ́ Ojú olóko wú kèlémọ́ kèlémọ́. Òkùnkùn yìí ṣú o, oṣù biribiri. Bá mi lọ́rùn jọ̀wọ́ tàn mọ́lẹ̀ sí o. Òkùnkùn yìí ṣú, oṣù biribiri. Ó kọjá òye mi, bàbá bá wa tàn mọ́lẹ̀ sí i. Ó pamọ́, ó ṣókun, ó pamọ́ kò yé ẹnìkankan.
Please take me to the nearest police station.
Ṣé you dey whine me ni?
Please, owó yín lẹ máa gbà.
2,500.
Okay.
3,000.
Uncle, let's go.
Enter.
Èèyàn òkùnkùn yìí ṣú, oṣù biribiri, bá mi lọ́rùn jọ̀wọ́ tàn mọ́lẹ̀ sí i. Má jẹ́ kí n jìyà yìí o, ìwọ ló rọkàn.
Hello.
Ohun tí kì í má jẹ́ kí n mọ̀.
Kí ló dé? Ah! Wanted care. Okay, ṣe thank you.
Madam, is everything okay?
Yeah, everything is okay, má worry. Mo mọ̀ pé set up lélẹ̀ ṣá. But thank God, mo ní critical evidence lọ́wọ́. I'll be fine.
Set up. Okay.
I'm not talking to you.
It's okay. Lock everything up. Ah, nípa ẹdí bẹ̀rẹ̀ sí. There's got anybody here for hour. Kí ló kàn bá wa? I'm lock down everywhere.
Hello, Aunty Ire. Ṣé ẹ sì ń tòsí ṣá? À ń kò dẹ̀ ṣe pé tí ń bọ̀ nílé ṣá. Ok, because bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọlọ́pàá wà nílé o. Wọ́n dẹ̀ ń wá yín. So, mo bá ensure yín pé kẹ́ má tí wálé báyìí, kẹ́ lọ wá ibi farapamọ́ sí. Ṣé ti gbọ́? Ok.
Ẹ jọ, Ìrèmídé tó ń gbé bí àìkọ́.
Ṣé òun sínú ilé ni?
Irọ́, ó wà nílé la tó ń bí ẹ pé bo ló wà.
Ẹ̀ẹ́n, a jẹ́ pé wọ́n ti jáde nìyẹn.
So ń bo ló wà lọ?
Èmi ò mọ̀ o, because bí ẹ ṣe ń wò mí, mo ṣẹ̀ ń bọ̀ láti church ni, mi ò sílé láti jẹta.
God, what is this?
Òkùnkùn yìí ṣú, oṣù biribiri, ó kẹ́ni tí ó tàn mọ́lẹ̀, tàn mọ́lẹ̀ sí i.
What if I drive?
Báwo lẹ́ni mẹ́ta ló ti dúró ní méjì méjì? Àgbọ̀nsẹ̀ òyìnṣẹ́ ojú olóko wú kèlémọ́ kèlémọ́. Òkùnkùn yìí ṣú o, oṣù biribiri.
Jẹ́ má kọjá station yẹn o. I think we're getting close.
Bá mi lọ́rùn jọ̀wọ́ tàn mọ́lẹ̀ sí o. Òkùnkùn yìí ṣú, oṣù biribiri, ó kọjá òye mi, bàbá bá wa tàn mọ́lẹ̀ sí i.
Yes, that's the station I'm going.
Ó pamọ́.
Thank you. Sure. All right, thanks.
Kí la wáyé fún? Kí la mi wá kiri? Ayé tí kò rebì kan. Àmì sáré, àmì sáré, àmì sáré, ayé yóò rebì kan. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n, ilé ayé ló mọ̀. Mo fẹ́ Fẹ́ dọ̀gbọ́n, ilé ayé yìí ló mọ̀. Ọ̀rọ̀ ayé yóò tó pọ́n. Ọ̀rọ̀ ayé yóò tó pọ́n. Ọ̀rọ̀ ayé yóò tó pọ́n. Ọ̀rọ̀ ayé yìí kò tó pọ́n. Ìrọ̀rùn làwa lé ayé.
Good afternoon, miss.
Welcome to Lucky Suites 360.
Right. What's your room rate?
That's it over there.
The mini royal, please.
Okay. Are you paying with cash or POS, ma?
A POS would do.
All right.
Here we go.
We have our confirmation, sir. Yes, sir. A bá òkú yẹn nínú boot. A bá suspect nílé. So now we can declare her wanted. Now we can radio all the stations and the media houses, sir. Both in and outside the states. Okay, sir. Thank you, sir.
Kí la wáyé fún? Kí la mi wá kiri? Ayé tí kò rebì kan. Àmì sáré, àmì sáré, àmì sáré, ayé yóò rebì kan. Mo fẹ́ dògún, mo fẹ́ dọ̀gbọ́n, ilé ayé ló mọ̀. Mo fẹ́ dògún, mo fẹ́ dọ̀gbọ́n, ilé ayé yìí ló mọ̀.
Mommy.
Ah, Ire, ṣé ò sí? Kí ló dé?
Wàhálà ti wà o.
Wàhálà? Ah, ah, Ire mi, kí ló ṣẹlẹ̀? My dear.
Wàhálà ti wà.
Wàhálà? Kí ló ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀.
Your girl have been declared wanted by the police.
Wanted? Kí náà ló ṣe? Wanted báwo, Ire mi?
I don't know. Ní èmi ni mo gba Barrister nínú lọ́wọ́.
Ṣé bó sọ wípé ọkọ ẹ ti send video sí ẹ kó pé kó mú lọ sí police station?
Bẹ́ẹ̀ni.
Kí wàá ló ṣẹlẹ̀?
Mummy, mo bóyá ṣẹlẹ̀, mo gbàgbé fóònù mi sínú taxi.
Ibi ti pa mí. Báwo ló ṣe máa ṣòro mistake tó tó yìí? Báwo ló ṣe ṣe é? Ẹ̀gbọ́n náà, kí wàá ní tiẹ̀ pẹ̀lú òkú tó kú? Kí ni tiẹ̀ pẹ̀lú ẹ̀ tó fi ń wá ẹ kiri?
Mori, Mori, I saw it, Mori. Tí ṣe ń pack pé kí get few things nínú báàgì. Ìgbà tí màá ṣe bùtù ìgbà mo bókú yẹn nù ẹ̀, Mummy.
Ha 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 ha! Ire, kí wàá la fẹ́ ṣe báyìí? Bó la fẹ́ gbé gbà? My dear.
Mo farapamọ́ sọ́dọ̀ yìí ni. I have to be here. They're looking for me. Wọ́n wá mi.
My dear, Ire, o ò lè dúró síbí. Ṣé o mọ̀ pé o ní láti wábì kan forí ẹ̀ pamọ́ sí? Táwọn ọlọ́pàá bá ń wáyàn, ọ̀dọ̀ ìyá ẹ̀ náà máa kọ́kọ́ wà lọ́wọ́. O ò lè fara pamọ́ síbí, o lè fara pamọ́ síbí o. Wábì kan tó máa kọ́kọ́ fara pamọ́ sí. Wábì kan tó.
Mummy, mi rò bẹ́ẹ̀.
My dear.
Mummy, mi rò bẹ́ẹ̀.
My dear.
Kò séèyàn kankan tó mọ̀ pé mò ń bọ̀ bí.
Ẹ jọ̀ọ́, ẹ máa wọlé bọ̀. Ẹ jókòó.
Ah, mọ́mì, ẹ má ṣe ìyọnu.
Kí ni mo lè ṣe fún yín?
Ẹ wò, nítorí ọmọ yín Ìrèmídé la ṣe wá o.
Ìrèmídé?
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣe Ìrèmídé?
Ìgbà wo lẹ ti gbúròó ọmọ yín gbẹ̀yìn?
Ó Ìrèmídé ó travel. Láti bí ọ̀sẹ̀ 2 ló ti travel lọ sí Calabar. Mi ì dẹ̀ tí ìgbúrò ẹ̀ bóyá ó ti dé.
I see. Ṣọ̀dẹ̀jọ́ máa ń communicate?
Ó pẹ́ tí mo gbúrò ẹ̀. Bóyá network ibẹ̀ ò dáa ni, kò tiẹ̀ yé mi. Mo try láti pè nọ́mbà ẹ̀ wọlé kí n lè mọ̀ bóyá ó tiẹ̀ ti dé bẹ́ẹ̀ àbí ó tiẹ̀ ti dé. Mi ò rí i pé network yẹn ò dáa. Mo rò pé network yẹn ò dáa.
Mọ́mì, Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọmọ yín wà ń lò yìí? Àárọ̀ yìí la gbọ́ from anonymous caller. Ọmọ yín pa Barrister Nínálowó tó jẹ́ olóṣèlú. Bẹ́ẹ̀ ni. In fact, a ti dé ilé ẹ̀, tá a dẹ̀ wo trunk mọ́tò ẹ̀, tá a bá òkú Barrister Nínálowó nínú mọ́tò ẹ̀.
Ha! Ta ni mo ṣe? Ìrèmídé tèmi. Ṣé ẹ jọ̀ọ́, ṣé ẹ ṣe mistake?
Not at all, ma. A ṣe mistake. As a matter of fact, a ti declare ọmọ yín wanted nationwide.
Ẹ ṣe kí ni sà?
A ti declare wanted.
Ah, ta ni mo wá ṣe báyìí? Ṣé tèmi ò bá mi báyìí? Ta ni mo ṣe? Ìrèmídé tèmi. Ṣé ẹ dẹ̀ sure pé ẹ ṣe mistake?
Madam, a ṣe mistake. In fact, a wá láti wá yẹ ilé yín wò ní bóyá ẹ gbé ọmọ yín pamọ́.
Gbé pamọ́ báwo? Mi lè gbé ọmọ pamọ́.
Ẹ wo ọ̀rọ̀ tí yín nìyẹn. Tìjọba ní pé káwa ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́. In fact, search warrant fún wa rẹ̀ pé ká fọwọ́ search ilé yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mo ti gbọ́.
You can go ahead, please.
Mo ti gbọ́, ẹ ṣiṣẹ́ yín. Ẹ ṣiṣẹ́ yín o. Ah. Ọ̀gá.
Mommy, just calm down, okay? All right. Ilẹ̀kùn kí lèyí?
Ilẹ̀kùn kitchen wa ni.
Okay. Try láti wo kitchen yìí jọ. Tí bíbá nǹkan?
Ibi tí àti ìsara wà ní.
Okay, all right.
Convenience.
Kò sí níbẹ̀. Jọ wo toilet náà.
Hey. Hey, Ìrèmídé.
Kò sẹ́nìkan. Okay. Ẹ wo, mọ́mì, ẹ má bínú for all the inconveniences. Ẹ má bínú. Tí a bá tún ní nǹkan kan tá a fẹ́ bi yín léèrè tàbí ká gbọ́, a máa kàn sí yín. Ṣé ti gbọ́?
Iṣẹ́ yín lè ń ṣe mi ìbínú. Tèmi náà bá gbọ́ fìrí ẹ̀ ń bì kan, máa pè yín kẹ́ wá mu. Torí èmi ò lè gbé lẹ́yìn ọmọ burúkú, wọ́n mọ̀ mí. Mi ì bí ọmọ kọ́mọ síbì kan.
Inú wa máa dùn tẹ́ bá lè ṣe bẹ́ẹ̀ fún wa ma.
All right. Shall we go? Let's go. Thank you, ma.
Ẹ ṣé, máa wúlò o.
Kí la wáyé fún? Kí la mi wá kiri? Ayé tí kò rebi kan. Àmì sáré, àmì sáré, àmì sáré, ayé yóò rebi kan. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n, ilé ayé ló mọ̀. Mo.
What am I saying? Ah! Èmi wanted. Mo gbé o. Mo gbé o. Ah! No, èmi. Èmi. God.
How many rooms la ní tó ṣẹ́kù mi báyìí?
About eight, yeah.
Eight, àbí? Okay. Mr. Dúrógún ní pé ká fi executive room kọ́lẹ̀ fún wa.
Ọ̀gá, woman tí wọ́n ṣòlójú screen wọ́n declare wanted yìí.
Woman wo nìyẹn?
Guest wa ni.
Really?
Yes, sir. About 20, 25 minutes ago, wọ́n check in.
Make sure wípé woman yẹn kúrò ní hotel. You get it?
Ah.
Oh.
Come here.
Òkùnkùn yìí ṣú.
Olóyún leléyìí náà, má jẹ́ kó distract wa. Let her go.
Go, you can go.
Ó kẹ́ni tí ó tàn mọ́lẹ̀, tàn mọ́lẹ̀ sí.
Officer, officer.
Báwo lẹ́ni mẹ́ta ló ti dúró ní méjì méjì? Àgùntẹ̀ òyìn sẹ́, ojú olóko wú gèlèmọ̀ gèlèmọ̀. Òkùnkùn yìí ṣú o, oṣù biribiri. Bá mi lọ́rùn jọ̀wọ́, tàn mọ́lẹ̀ sí o. Òkùnkùn yìí ṣú, oṣù biribiri. Ó kọjá òye mi, bàbá bá wa tàn mọ́lẹ̀ sí i. Ó pamọ́, ó ṣókun, ó pamọ́ kò yé ẹnìkankan. Yé ó pamọ́, ó ṣókun, yé ó kọjá òye èèyàn. Òkùnkùn yìí ṣú.
Eh? Ah, ah. Iremide, are you kidding me? Àdúrò nǹkan tó tó yẹn ti ṣẹlẹ̀ sí ẹ. Honestly, mi ò rí gbọ́ nínú rédíò, mi ò dẹ̀ rí wò nínú TV wípé wọ́n wanted.
Òótọ́ mà ní. Wanted mà lọ́wọ́ wájú ẹ̀ yìí. Been declared wanted by the police everywhere. Wọ́n wà mí.
Torí ẹ̀ ló ṣe wá sọ rẹ̀ dìdàkudà báyìí. Eh, ibi tó ti ń disguise.
Ah, ọ̀rẹ́ mi, ìwọ ló tún sọ̀rọ̀ báyìí ni. Ṣé kò pay báyìí kí n rí ibi eléyìí ju kí n kó sọ́wọ́ ọlọ́pàá lọ?
Ó ga o.
Mi tí ẹ mọ̀ bí ṣe ronú kò tẹ́ ẹ yé mi tí mo fi dà báyìí.
Ó ga o.
I'm confused.
But for how long do you want to keep running? For how long? Ṣó máa sọ̀rọ̀ ẹ di fugitive ni?
Ọ̀rẹ́, nǹkan tí màá ṣe ò yé mi. Mo kàn ní kí n wá farapamọ́ sọ́dọ̀ ẹni because I don't know what to do.
Ah! O láti wá ọ̀nà, gbogbo ọ̀nà tó máa fi exonerate ara ẹni o. Yes.
How?
Because kò sí bó ṣe lè sá tó, kò sí bó ṣe lè sá tó tí ọwọ́ ọlọ́pàá ò ní padà tẹ̀ ẹ́ o.
Yeah.
Ah.
Oh, sure.
Ah, that is the way I see it.
Mo gbé kí ni máa ṣe ọ̀rẹ́ mi gbà mí.
Hey, hey.
Ah. Mi mọ kankan.
Hey, but ṣe bó sọ pé o mọ ẹni tó pa Barrister Nínálowó ni?
Ọ̀túnba Adédèjì ni òun ló pa Nínálowó. Party member kan làwọn méjèèjì. But nǹkan burúkú tó ṣẹlẹ̀ ni pé mo ti sọ eré ọwọ́ mi nù. I have been so careless. Ìgbà yẹn ẹ̀rù ló ń bà mí kiri. Gbogbo I couldn't gather my head. Bí ṣe ń gbọ̀n kiri yẹn, bí ṣe gbàgbé sínú mọ́tò kò yé mi. Ah, I'm in for this. Ọ̀rẹ́, ó náà máa mú mi. Ah! Hey.
Mo tún rò báyìí. I have a friend. Iṣẹ́ ọlọ́pàá ló ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ó resign.
Okay.
Now ó ti wá ní investigating firm títí ẹ̀.
Is that?
Yes, private investigator ni. So èmi wò pé bóyá a lè employ services ẹ̀, bóyá ó lè help wa.
You think so?
I think so.
Ṣé ó dá ẹ lójú pé ọ̀rẹ́ yìí kọ́ ló commit crime yẹn lóòótọ́?
Banji, pẹ̀lú gbogbo explanation tí mo ti make fún ẹ, honestly, believe it, n kọ́ set up ni.
Okay, I will take up the case.
Ah! Banji, o ṣé, thank you.
Although it's going to be a tough one.
I know.
Because ó máa require perfect plan, preparation and execution.
Ó yé mi.
Ṣùgbọ́n ọ̀rẹ́ yìí náà láti help wa o fún investigation yẹn.
Uncle, I'll do anything. Gbogbo nǹkan tẹ́ bá ní kí n ṣe ni màá ṣe. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́.
Because a máa make sure pé Ọ̀túnba Adédèjì yẹn ó confess to the crime.
That will be nice. That will be nice.
Ẹ ṣé.
Stop right there. Right there.
So we can talk.
Don't joke with me. One, the boot is open.
It's okay.
Two, three, I'm losing it.
Hello? Ah. Do you have the address? I mean the location. Please send it to me. All right, thank you. Ah, this is serious. Hello? Mo gbọ́ information pé Iremide ti kidnap Ọ̀túnba, and I'm going to send the location to you, so meet me there right now as soon as possible. All right.
Slowly. Slowly. Don't play with me.
No, I will never play with you. Torí pé, you see, mo fi Ọlọ́run bẹ̀. Kò sí nǹkan tó fẹ́ tí mi ò ready láti ṣe fún ẹ. Owó ni o, anything, I will give it to you. Sá má pa mí, mo fi Ọlọ́run bẹ̀. Young lady, pity me. I'm an elderly man. Sórí olóṣèlú ni mí, mo dẹ̀ ti wà ní òṣèlú tipẹ́. Mo mọ̀ pé àwọn opponent mi náà ń ṣe gbogbo nonsense yìí, but we can talk, we can talk.
Ọ̀túnba, obviously you can't pay my price, but there's something you can do for me.
What?
Nǹkan tẹ́ máa ṣe fún mi. Ọ̀túnba, I need you to tell the world. Mo fẹ́ kẹ́ sọ fún gbogbo àwọn èèyàn.
Okay.
Bẹ́ẹ̀ni lẹ pa Barrister Nínálowó. Ẹ jẹ́ set me up.
What?
Yeah. No.
No. It's okay. It's okay. Ṣé nǹkan tẹ́ ẹ fẹ́ kí n sọ nìyẹn? It's okay. I'm going to say it. Èmi ni mo pa Barrister Nínálowó.
Ẹ rò pé smart, Ọ̀túnba.
No.
Ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn máa rò pé ṣe lẹ́ ń sọ̀rọ̀ under duress.
No, ah, not at all.
Say what you do. This is the moment of truth.
Èmi mo pa Nínálowó. Èmi mo pa Nínálowó.
Whatever you say will be held against you in the court of law. Drop your gun!
Thank God.
Put down your gun gently.
Olúwa ṣé.
As you move three steps behind.
Ah.
Gently.
Oh, thank God.
Drop your gun and move three steps backward. Officers! Take charge.
Ẹ ṣé. Thank God o.
I was only trying to get his confession.
You are not.
Ọ̀túnba.
Eh?
Do you want us to take you to the hospital?
Ah, ṣé rí hospital yẹn, ẹ jẹ́ ká fi sẹ́gbẹ̀ẹ́ kan.
Alright, nítorí pé láti ìgbà tó ti pa Nínálowó láti ń trail yìí. Láti expect pé wọ́n máa wá track ẹ̀yin gangan. Ṣẹ́gbọ́n, ṣé ká gbẹ́yìn débi tí mọ́tò yín wà?
Eh?
All right, no problem. Calm down, please. All right, officer, please, can you take the gun and the phone, please? All right. Please, sit down. No problem. Calm down. Calm down. Please calm down. Let's move, please. Don't worry. You're all right now. You are all right now, please. All right. Jẹ́ ká lọ.
Ẹni tó bá dúró, kó dúró re. Ẹni tó bá sùn, má sàsùn para. Mo lẹ́ni tó bá dúró, kó dúró re. Ẹni tó bá sùn, má sàsùn para. Torí tójú tí alápárò fi ríran. Tójú tí alápárò fi ríran. Ìfúnra, ìfúnra, ìfúnra lògùn àgbà. Ìfúnra, ìfúnra lògùn àgbà.
Ah, Ọ̀túnba.
Ọ̀túnba.
Ah, Ọ̀túnba, ẹ pẹ́ o, ṣé kò sí?
Ẹ wo, ọ̀rọ̀ mi ti di ajá tó relé ẹkùn tó bọ̀ káàkiri kú oríire ni. Wait, ǹjẹ́ mo kọ́kọ́? Lady Remide yẹn.
Ó kidnap mi ti
Ohun Ọ̀túnba mò ń gbọ́ yẹn.
Yes. Ọlọ́pàá tó dé sásìkò, àwọn náà release me. If not.
If that should be the case, a jẹ́ yí pé plans wa ti work nìyẹn.
Yes. Oh, very well. Everything is now totally concealed. Kí Nínálowó kó o máa ṣọ̀run, káwa máa ṣe ilé ayé wa.
Ẹyẹ náà ti dà bẹ́ẹ̀. Ẹ̀yẹn wá túmọ̀ sí wípé gbogbo ẹ̀wọ̀n tó yẹ kí àwa yìí ṣe, òun ti lọ bá wa ṣe nìyẹn.
Oh yes.
Kó òun máa ṣọ̀run. Káwa dẹ̀ máa gbádùn bí. Àbí báwo?
Yóò sí problem. Ọ̀túnba, congratulations.
I think this calls for very serious celebration.
Yeah, of course.
So ẹ jẹ́ ká kúrò lábẹ́tẹ̀ yìí. Let's go and celebrate.
All right, all right.
Guys.
Yeah.
Kò sí wàhálà.
Kí tún náà ń gbé.
Bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà.
Ẹ lè ṣe o.
So báwo lè ṣe wá ṣe?
Látìgbà tí Túnráyọ̀ àti Rèmídé tó ti wá gbéṣẹ́ yẹn fún mi ni mo ti ń ṣọ́ Ọ̀túnba. Mo á ta fóònù Ọ̀túnba torí pé mo mọ̀ pé Ọ̀túnba ó máa pa lọ sọ́dọ̀ àwọn boys ẹ̀. Mo á ní kí Rèmídé kó lọ attack ẹ̀, kó dẹ̀ make sure pé ó fi bọ́ọ̀kì yẹn sára aṣọ ẹ̀, torí pé mo mọ̀ pé àwọn boys yín ló máa lọ arrest ẹ̀. In fact, gbogbo full conversation Ọ̀túnba ni mo ti send sí yín so that ẹ máa lè ní more evidence ní court.
Okay. Ah, thank you for your time, please. Ah, hold on. Hello. Are you guys there? All right. Be at alert.
Ẹni tó bá dúró, kó dúró re. Ẹni tó bá sùn, má sàsùn para. Ẹni tó bá dúró, kó dúró re. Ẹni tó bá sùn, má Sàsùnpara. Torí tójú tí alápárò fi ríran. Tójú tí alápárò fi ríran. Ìfúnra, ìfúnra, ìfúnra lògùn àgbà. Ìfúnra, ìfúnra lògùn àgbà.
Let's go. Let's go. Today, this entire town is going to be painted red.
Ọ̀túnba Adédèjì Samuel, you are under arrest.
Kí la wáyé fún?
Ẹ pẹ̀lẹ́ mà.
Thank you, doctor.
Báwo lẹ ṣe fi ní sí?
I'm better today.
Okay, good. Ẹ má bínú mà. Ṣe rí result yìí, ó jẹ́ ká mọ̀ pé ẹ ti lose oyún yẹn mà.
You see?
I'm sorry, you've lost the pregnancy ma.
Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n, ilé ayé ló mọ̀.
And ẹ má bínú, ṣé ẹ ṣe anything stressful ni àbí báwo ló ṣe ṣẹlẹ̀?
Doctor, ẹ ṣé gan ni. Thank you very much. Nǹkan tí mo kàn fẹ́ béèrè ni wípé ẹ sure pé òun wà okay?
Of course, ma.
Kò sí nǹkan kan tó ṣe òun?
Bẹ́ẹ̀ni, and tẹ́ bá ti bọ́ síta nísìnyí, ẹ lọ sí pharmacy yẹn, wọ́n máa fún yín láwọn medications kan, ṣe understand? And ẹ jọ̀ọ́ ma, tẹ́ bá rí pé bóyá pé ẹ notice any pain or maybe any bleeding, ẹ ní ìdá tètè wá so that ká lè mọ the next thing tá a máa ṣe.
Doctor, thank you.
You're welcome.
You have to take heart, please.
Làṣàyédógún. Ohun tá a fẹ́ ní ṣe, ọ̀rọ̀ ìtàn ní bó dọ̀la. Ohun tá a fẹ́ ní ṣe.
Ìrèmídé. Hey, orí ẹkún yìí ló ṣì wà. Eh? Look, my dear sister, mo mọ̀ pé news tá a gbọ́ lọ́sípítù yẹn, mo mọ̀ pé ó dùn ẹ́. Of course, ó dùn èmi náà. But you see, you need to pull yourself together and start a new life. Oh yes. Ah, ó kàn ń wò mí ni. You are a beautiful lady. Ó ṣe máa rí ọkùnrin alálùbáríkà tó máa bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun pẹ̀lú ẹ̀. Ó tiẹ̀ yẹ kí wọ́n yìí máa dúpẹ́ ni. Ó yẹ kó máa dúpẹ́ gbogbo ewu tó ti là kọjá. Ah, ọpẹ́ ló yẹrù. Wo, mi ò fẹ́ kó sunkún mọ́. Mi ò fẹ́ kó sunkún mọ́, kó má tún lọ fi yẹn ṣe ra ẹ léṣe. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi, ó yẹ kó máa dúpẹ́. Ọpẹ́ ló yẹrú. Má sunkún mọ́, please. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi, jọ̀ọ́ má sunkún mọ́, please, please. Eh?
Ẹni tó bá dúró, kó dúró re. Ẹni tó bá sùn, má sàsùn para. Mo lẹ́ni tó bá dúró, kó dúró re. Ẹni tó bá sùn, má sàsùn para. Torí tójú tí alápárò fi ríran.